A ní ẹ sọ̀rọ̀ àdó, ẹ sọ̀rọ̀ àdó. Ó kàdé fàáfàá rẹ lápò, òun tún bu, òun tún lẹ́nu, òun tún lẹ́nu, ó tún wá rán àwọn ọmọ. Tó bá ṣe pé mùdíù bàbá sọ̀rọ̀ kan ṣe, ó ti rọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n táwọn ọmọ rẹ kọ sórí péjì yín tẹ́ ẹ̀ fi ń gbé wá sí yín káàkiri, wá sí lérí bú tẹ́ fi ń sọ àwọn èèyàn nù, àwọn ọmọ owó òrí òrí ẹ̀yin lórí bú tẹ́ sì wà ń bẹ̀ yẹn náà, tẹ́ ẹ̀ sọ pé ah, àbíká bá wọn pa ẹ̀ rí ẹ̀ náà, kẹ́ pé wọ́n gbá sọ fáwọn ọmọ rẹ rí bú tó ń ṣe yìí ò dáa. Sọ àwa rí yẹn kankan tí ó sòótọ́, tí ó dìde lórí ọ̀rọ̀ yìí, tí ó sòótọ́. Ọmọ kí ó sàfà àbí nǹkan báyìí.
Tẹ́lẹ̀ gbogbo ẹ̀yà afá tí ti dàrú tẹ̀ ká sọ̀rọ̀ Mùdírù àti Suleiman ẹ̀ kà wọ́n. Ẹ̀ ń mọ̀ ẹ̀kọ́ méjì sì tó. A ti ní CAC àrẹ́jísà, a lè mú ọ nígbà bá wọ láti fìyà jẹ ọ́.
Naam, short video yìí ló ń fẹ́ sáré fi correct àfà kan lórí àṣeyọrí tí ó ṣe. Kí làṣeyọrí náà? Nígbà tí gbogbo ayé ti ń ṣàṣeyọrí, táwọn èèyàn tí ń jáde tí wọ́n sọ àṣeyọrí tí wọ́n ṣe, nígbà tó wọ́n jáde tí ó sọ àṣeyọrí tóun ṣe, CAC náà làṣeyọrí tóun ṣe. CAC àtàwọn ẹgbẹ́ wọn, àṣeyọrí tí wọ́n ṣe náà ní CAC. Àmọ́ àkíyèsí tí mo kàn fẹ́ pàfà sí ni wípé mi ò ní má fi CAC rẹ arrest èèyàn o, a sì ní o má fi CAC rẹ, àní o má fi halẹ̀ lágbolé yín, ṣùgbọ́n láyé rẹ tó fi kú, tó fi wọ sàárè, má fi CAC rẹ halẹ̀ má wà o. Má fi CAC rẹ o, má fi kó bọ́ba ọba ọlọ́lá ọba ìlú Ìlọrin. Ṣéhù ṣéhù ṣéhù, wallahu yasimuka minan nasi la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Má fi titi orí ibú tí ń bẹ lára rẹ, má fi kó ẹrẹ̀ bọ́ba o. Sórí kẹ́lìmọ̀ olóyè ọba ni, olóyè ọba ni, olóyè ọba ni, àwọn kan bẹ wọn ní tìjú. Ṣọlá wa táwa sì ń ká ṣe tá à ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n yìí, wàláhì, ó nídìí táwa náà sì ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n. Wàláhì, kì í ṣe pé àmọ́ ń tá a fẹ́ sọ, kì í ṣe pé àmọ́ ń tá a lè wí. Tí gbogbo ó máa gbóná nìsín láwọn àgbà àfà, láwọn àgbà pọ̀rọ̀ tí gbogbo ó dàrú nìsín tí ò ní tò mọ́. Ṣùgbọ́n àwa náà à ń wò kankan níta wá ń wò yẹn ní kẹjẹ ká máa wò. Àmọ́ kẹ́lí mọ́ pé olóyè ọba, olóyè ọba, lawla al-ma'u mana arafa as-samak, lawla al-ma'u mana arafa as-samak. Bí yóò bá ṣọlá omi ni tí ń tọ́ ta ló fẹ́ mọ tí ń jẹja? Ṣẹ́jà lè ṣẹ̀mí láìsòmí ni? Omi ló lè ṣẹ̀mí láìsẹ́jà. So ibì kan ló ti ké, ibì kan ní ti ń bọ̀, àwọn kan ni wọ́n build rẹ̀, kódà àwọn kan ni wọ́n tún gbé fún. Ẹnu fault tẹ́lẹ̀ rí fún bàbá wa, bàbá wa Mudiru Markaz ni ẹnu fault kan sí bàbá yẹn àbá tí wọ́n ní nìyẹn. Kódà mo tàn mọ́ pé fault yẹn gan ni kò jẹ́ káwọn èèyàn dá sí wọn ní àfáà lórí ọ̀rọ̀ yìí. Lórí yìí kọ́kọ́ wọ àwọn aráàlú ní pé kílé táwọn èèyàn ya ilé ibú, táwọn èèyàn ya alágbàkó báyìí. So àwa aréyàn kankan tí ó sòótọ́, tí ó dìde lórí ọ̀rọ̀ yìí, tí ó sòótọ́. Ọmọ kí ó sàfà àbí nǹkan báyìí, ó tún wá láyà sọ fáfá rẹ pé yóò káwọn èèyàn dìde. Àmọ́ mo wá rí pé wọn ò lè dìde nígbà tí wọ́n gbé oyè àkọ́kọ́, oyè tí àwọn ará Ìlọrin tí wọ́n fi kọ̀ dára jù wúdi bàbá wa Sheikh Adam, wọ́n dá padà sílé Sheikh Adam. Bámudéèrú sì gbé, wọ́n sì gbé oyè yẹn. Wọ́n rò páwọn gbé fẹ́ẹ̀yàn, wọn mọ̀ pé góòdì ni àwọn gbé, àfa àwọn gbé kọ́ ẹlẹ́dẹ̀ lọ́rùn. Ẹ sì mọ̀ pẹ́rẹ́ rẹ̀ yóò gbà fáà yóò gbé wọn lóra ni. Èyí táwa gbẹ yìí wá fi ń gé wọn jẹ padà. Ọ̀yẹ̀ ká ń bínú rẹ̀ ni, ẹ wọ́n bínú lára ní, wọ́n ti mọ̀ pé ó ní kíní kan jù wọn. Kí ló ní? Ẹ̀jẹ̀ á bá bò ó, ẹ̀jẹ̀ á bá bò ó, ẹ̀jẹ̀ á bá bò ó. Sọ dákun àfáà yẹn, dákun torí Ọlọ́run, dákun torí Ọlọ́run. Ah, olóyè ọba, olóyè, má sọ bẹ́ẹ̀ mọ́ láyé tó fi kú, má sọ bẹ́ẹ̀ mọ́. Olóyè ọba, olóyè ọba, ipò tí bàbá Mudiru wà, kí ló táwọn èèyàn rí báyìí ná? Kí ló tẹ́ rí báyìí? Ma malaka al-abdu fahuwa al-maliki, ma malaka al-abdu fahuwa al-maliki. Ẹni tó lẹ́rú ló lẹ́rú. Ọmọ kéwù ni oyè tó tún gbé kí o táwọn èèyàn àbá tí tó sọ fún blọ́gà fún náà, àbá tí sọ fún blọ́gà fún náà, tí wọ́n bá fi kọrin kiri TikTok, Facebook, nǹkan kan náà, àwa náà látún ní. Tó gbàrà tó bá wù kó fi dá òkú ọkọ̀ náà, ṣùgbọ́n wípé ẹ wọ́n ẹ àbá olóyè ọba ní ẹnikẹ́ni tó wá ṣe kíníkan kíníkan kàtà àwọn afá kankan náà táwọn náà jáde lọ́sẹ̀, àwọn tó ń dá sí náà jẹ́ kó máa lé. Mo rò pé lérí ibú gbogbo yìí ni Àwọn náà fẹ́ dọ̀rọ̀ yín rú ni. A ní ẹ sọ̀rọ̀ àdó, ẹ sọ̀rọ̀ àdó. Ó kàdé sàfà rẹ lápò, ó tún bu, ó tún lẹ́nu, ó tún lẹ́nu, ó tún wá rán àwọn ọmọ. Tó bá ṣe pé mùdíwù bàbá sọ̀rọ̀ kan ṣe, ó ti rọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n táwọn ọmọ rẹ kọ sórí péjì yín tẹ́ ẹ̀ fi ń gbé wá sí yín káàkiri, wá sí lérí bú tẹ́ fi ń sọ àwọn èèyàn nù, àwọn ọmọ òòrí òòrí ẹ̀yin lórí bú tẹ́ sì wà ń bẹ̀ yẹn náà tẹ́ ẹ̀ sọ pé ah, àbí ká bá wọn pa ẹ̀ ẹ̀ ní ẹ̀ náà kẹ́ pé wọ́n gbá sọ fáwọn ọmọ rẹ ní bú tó ń ṣe yìí ò dá, gbogbo yín sì wà ń bẹ̀. Báwa bá sọ̀rọ̀ yìí kiri kan, ẹ wà múra, ah, ẹ ti ní kinní kan, ẹ gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn tí wọ́n ń dá sí, àwọn tó ń ṣe kinní kan kinní kan, kò ní dá fún gbogbo yín papọ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ ibi tó dé yín. Ẹ̀yẹ́ ní bí ìka ọ̀dájú èèyàn yìí. Nǹkan tí mo kàn fẹ́ wọ́n mẹ́ fún nìyẹn o. Láyé rẹ, ẹ olóyè ọba olóyè, láyé rẹ, láyé rẹ, tó bá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, ah, Ọlọ́run bá wa parí ogun anára abẹ́rẹ́ ọ̀kọ́ lọ́run yanjú ẹ̀, torí kò sí ní tá a fẹ́ gbà bí kọ́lọ́run má yanjú ẹ̀. Bàbá Sheikh Adam tẹ́lẹ̀ àwọn kan, wọ́n ní law ansafa an-nas lastara al-qadi. So wàhálà tí wàá náà ń dínkù bó bá gbogbo ẹ̀ bá yanjú yóò yọ wàhálà ó dínkù. Ṣùgbọ́n ká máa fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ, ká máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Lóòótọ́ àfáwọn àdìbò àmójú náà, ṣùgbọ́n mo ti olóyè ọba ni, ó ti kúrò ní bó ṣe wà lásán, ó ti kúrò ní kíníkan kíníkan pẹ̀lú ibi tí ń bá kiri ayé yẹn. Ẹ bá tàbí ìjẹ, wàláhì, ẹ bá tiẹ̀ jẹ́, ẹ bá tiẹ̀ jẹ́, ẹ dà ọ̀rọ̀ ẹ̀rú, ẹ sì débi tó ń dúró ti bojú ẹ̀yìn báyìí tí ó ti ká ọmọ orí pé yé àyètò ló bàjẹ́ tó báyìí. Ẹ múra sí. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.